Ló ṣẹlẹ̀? LOL ni máa expect lọ́dọ̀ a lot of laugh, but now it's LOC, lot of crying. Why are you crying?
Jọ, kí ni problem ẹ pẹ̀lẹ́kún tí mò ń sùn? Ṣé wọ́n ló lẹ́kún ni? Ó dẹ̀ fi mí lẹ̀ kí n máa sọ ẹkún mi, kí ló kún ẹ?
It might not be my own cry, but ó máa ní nǹkan kan tó ń pa ẹ́ lẹ́kún. Ṣé àwọn àlejò ló visit ẹ ni? Because ohun èèyàn kankan ni mò ń gbọ́. Kó má yẹn pé egbére kú visit ẹ, ìwọ náà wà ń gbọ́ kó fẹ́ kó yẹ wọn sí. Ṣọ́ọ̀gbẹ́ni lọ́wọ́ ẹ̀ ní àbọ̀gbẹ́ni lọ́wọ́ egbére? Ó kì í jẹ́ ká wọlé, jẹ́ kí n mọ̀ nǹkan tó ń pa ẹ́ lẹ́kún.
Ṣé are you stupid? Lọ ṣó jágbére ni? Mo tiẹ̀ ti fún ẹ létó, mo ṣílẹ̀kùn yàrá mi fún ẹ, mo tún jáde síta sí ẹ, ó sọ fún mi pé ó fẹ́ wọnú yàrá mi, ìjọ́ ní gbogbo òṣì yẹn bẹ̀rẹ̀. Ah, ó mà lájà, yá máa kú ẹ o.
You slapped me.
I will do it again. Máa gbá etí ẹ̀, máa gbá lágbàdì. Ó síwìn ni, ó jáwèrè nìkan ṣí ẹ ni.
Mo subscribe.
Nílà yí ẹ, mind your business o, mind your business in this house o. Mi ò ní business pẹ̀lú ẹ o. Má wàá kọ́ ilẹ̀kùn yàrá mi mọ́ o. Àbẹ́ ò lò ṣe olórí burúkú kan, ṣé wọ́n ló ní gbé ni?